Ìpè fún wa láti wàásù ìhìnrere, ṣùgbọ́n láti wàásù ìhìnrere tó tọ́. Nítorí pé tí wọ́n bá rán èèyàn níṣẹ́, ojúṣe kìíní téèyàn ní gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ránṣẹ́ kò ń ṣe láti lọ o. Ojúṣe kìíní ó ní pé láti ní òye kí ni iṣẹ́ tí wọ́n rán wa. Ìyẹn ló kọ́kọ́ ṣe pàtàkì jù. Nítorí
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba ní ọkàn wa. Olúwa, gbàdúrà yìí pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú. Ẹ ṣí wa ní òye, ẹ ṣí wa ní iyè. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́, agbára àti àǹfààní tó ń bẹ nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ jẹ́ kó fọkàn wa ṣe ibùgbé. Olúwa ẹ jẹ́ kí okun nípa ti ẹ̀mí kó wọnú ayé wa lọ, ká lè bá yín rìn déédéé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní òní à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní wàásù ọ̀rọ̀ náà. Ìyẹn ni wípé ìpè fún wa láti wàásù ìhìnrere, ṣùgbọ́n láti wàásù ìhìnrere tó tọ́. Nítorí pé tí wọ́n bá rán èèyàn níṣẹ́, ojúṣe kìíní téèyàn ní gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ránṣẹ́ kò ń ṣe láti lọ o. Ojúṣe kìíní ó ní pé láti ní òye kí ni iṣẹ́ tí wọ́n rán wa. Ìyẹn ló kọ́kọ́ ṣe pàtàkì jù. Nítorí pé tí èèyàn bá jẹ́ṣẹ́ ṣùgbọ́n tó bá jẹ́ wípé iṣẹ́ téèyàn jẹ́ ó yàtọ̀ sí iṣẹ́ tí wọ́n rán yàn. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni Yorùbá máa ń perú ẹ̀? A máa ń sọ pé èèyàn ṣiṣẹ́ jẹ́, a ní ṣiṣẹ́ jẹ́ lórúkọ Jésù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún wa. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n ti ń ṣiṣẹ́ ìránṣẹ́, wọ́n tiẹ̀ ti iṣẹ́ ìránṣẹ́ wọn tiẹ̀ ti gbòòrò gidi gan, tó jẹ́ pé wọ́n ti dèlú mọ̀ọ́ká, tó jẹ́ pé ayé ti mọ̀ wọ́n, tó jẹ́ pé àwọn èèyàn ti bọ̀wọ̀ fún wọn, tó sì jẹ́ wípé tẹ́ ẹ bá tọpinpin nǹkan tí wọ́n ń wàásù dáadáa, tó bá jẹ́ pé tá a bá gbọ̀n fẹ́lẹ́fẹ́lẹ́, tá a ṣàyẹ̀wò ẹ̀ dáadáa, a ó rí i pé ó yàtọ̀ sí ìhìnrere Kristi. Ó ṣe ní láàánú pé ó rí bẹ́ẹ̀. Kò ń ṣe pé bóyá a fi ń sọ̀rọ̀ sí wọn, nítorí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ mọ̀ pé mi ò kì í fẹ́ràn láti dárúkọ ìjọ kankan nínú tí n bá ń ṣe ẹ̀kọ́. Ṣùgbọ́n èròǹgbà wa ò ní wípé ìhìnrere Kristi yóò yé wa débi wípé tá a bá gbọ́ nǹkan tó jẹ́ wípé kò ń ṣe òtítọ́ ìhìnrere Kristi, a ó lè mọ̀ pé rárá, eléyìí ò ń ṣòtítọ́ ìhìnrere Kristi. Nítorí pé fún àpẹẹrẹ nísìnyí, tá a bá wo inú ìwé Galatia orí 2, nígbà tí Paul tó ń sọ nípa Pétérù wípé Pétérù ń bá àwọn, ó ń bá àwọn kèfèrí, ó ń bá wọn ṣe, ó ń bá wọn jẹ, ó ń ṣe gbogbo ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn Júù ẹlẹgbẹ́ rẹ̀ dé, ó ra yẹra fún wọn. Ṣùgbọ́n Paul mọ̀ wípé eléyìí ò bá òtítọ́ ìhìnrere Kristi mu. Nǹkan tí Pétérù, lóòótọ́ ọ̀gá ni Pétérù jẹ́ nínú iṣẹ́ yìí o. Lóòótọ́ lóòótọ́ ó ti Pétérù tiẹ̀ rí Jésù Kristi lójúkorojú ni Paul ò rí Jésù lójúkorojú. Pétérù wà ń bẹ́ ńgbà tí wọ́n kan Jésù máa gbélébù. Pétérù rí gbogbo iṣẹ́ ìyanu tí Jésù ṣe. Pétérù wà ń bẹ́ nígbà tí Jésù Kristi tó wàásù fún gbogbo Ísírẹ́lì. Pétérù wà ń bẹ́ nígbà tí wọ́n lọ sí orí òkè ìyípadà. Nítorí náà ìrírí tí Pétérù ti rí nínú iṣẹ́ ìránṣẹ́, ìpọnrípọngbá Paul ti rí. Ṣùgbọ́n síbẹ̀ ẹ rí wípé Paul sì ó sì sọ̀rọ̀ wípé nǹkan tó ń ṣe yóò bá òtítọ́ ìhìnrere Kristi mu. Ìdí ẹ̀ tó fi lè sọ bẹ́ẹ̀ ni wípé ó mọ nǹkan tí òtítọ́ ìhìnrere Kristi jẹ́ ná. Tí ò bá mọ nǹkan tí òtítọ́ ìhìnrere Kristi jẹ́, kò ní lè sọ fún Pétérù bẹ́ẹ̀, nítorí pé aṣíwájú ni Pétérù jẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ fún un. Nítorí náà pé èèyàn jẹ́ aṣíwájú nínú iṣẹ́ ìránṣẹ́, pé èèyàn ti lọ gidi gan nínú iṣẹ́ ìránṣẹ́, ìyẹn ò sọ pé ó ń wàásù nǹkan tó jẹ́ òtítọ́ ìhìnrere Kristi. Kí ni òtítọ́ ìhìnrere Kristi? Òun náà ni à ń gbìyànjú láti gbéyẹ̀wò nínú ẹ̀kọ́ yìí nígbà tá a sọ pé ká wàásù ọ̀rọ̀ náà, wípé à ń wò wípé àwọn tí wọ́n, àwọn síbí àwọn kan ní wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àwọn kan ní Jésù Kristi kọ́kọ́ rán níṣẹ́, àwọn kan ní Jésù kọ́kọ́ gbé iṣẹ́ ìwàásù ìhìnrere ẹ̀ lé lọ́wọ́. Àwọn tó sì kọ́kọ́ gbé lé lọ́wọ́ yẹn, tá a bá wò wípé kí ni nǹkan tí wọ́n wàásù, tá a bá pé kí ni nǹkan tí wọ́n wàásù, ìyẹn gangan ni ó fún wa ní òye nǹkan tó yẹ ká wàásù. Ṣé mọ̀ pé ní ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo sọ fún wa ni pé tá a bá sọ pé nǹkan kan ní òtítọ́ ìhìnrere Kristi, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn. Kò gbọ́dọ̀ jẹ́ torí pé àwọn kan wà nípò kan. Àwọn ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíràn sọ pé ẹ já lọ wàásù fún àwọn tó jẹ́ pé wọn ò tíì mọ̀ nípa ọ̀làjú, tó jẹ́ pé ọ̀làjú ò tíì dọ̀dọ̀ wọn. Lóòótọ́ ó ṣe pàtàkì láti ṣe iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ bí àwọn missionary àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wíwàásù ìhìnrere Kristi kò ń ṣe pé èèyàn mú ọ̀làjú báyàn o, rárá o, kò ń ṣe pé èèyàn mú ọ̀làjú báyàn. Ó ní í ṣe pẹ̀lú ẹni tó wà ní ẹni tó ọ̀làjú ti bá àtẹni tó ọ̀làjú ò tí ì bá.
Gbogbo wọn pátápátá ni iṣẹ́ yẹn ní í ṣe pẹ̀lú. Nítorí náà èèyàn lè wà tó jẹ́ pé èèyàn kàwé, tó gboyè, tó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n kó jẹ́ pé òtítọ́ ìhìnrere Kristi ó sì farasin fúnru ẹni bẹ́ẹ̀. Nítorí náà à ń tọpinpin pé kí ni nǹkan tí àwọn àpòsólì Kristi wàásù láti bẹ̀rẹ̀. Nítorí pé tá a bá rí gbogbo nǹkan tí gbogbo wọn wàásù, tá a sì mọ̀ wípé nǹkan báyìí báyìí òun ni ó jẹyọ nínú wàásù gbogbo wọn, a ó mọ̀ wípé a jẹ́ wípé nǹkan yẹn òun ni ìwàásù ìhìnrere Kristi nìyẹn. Sẹ́yìn pé lánàá ara nǹkan tí mo sọ fún wa òun ni wípé à ń sọ nípa nǹkan tí Jésù mú wa gan, nítorí pé nǹkan tá à ń mú lọ fún àwọn ènìyàn tá a bá ń wàásù ìhìnrere Kristi ó ní wípé à ń sọ fún wọn nípa nǹkan tí Jésù mú wá sáyé. Nítorí pé tó bá jẹ́ wípé kéèyàn kàn máa hùwà rere ó ní nǹkan tí Jésù mú wá sáyé ni, nǹkan tí Jésù mú wá sáyé ò ní fi bẹ́ẹ̀ yàtọ̀ sí nǹkan táwọn yòókù ti mú wá. Ìdí ẹ̀ ni wípé ó ṣeé ṣe kéèyàn hùwà rere láì tiẹ̀ mọ̀ pé ẹnìkan tó wà tó ń jẹ́ Jésù. Ó ṣeé ṣe nítorí wípé tá bá wo àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ àwọn ènìyàn kí wọ́n tó bí Jésù gan-an, nínú pàápàá jùlọ àwọn tí wọ́n fi májẹ̀mú láéláé kọ́, oríṣiríṣi àwọn nǹkan ló wà níbẹ̀ tó jẹ́ pé yóò gbà wọ́n níyànjú, yóò sì jẹ́ kó jẹ́ bí ojúṣe fún wọn láti máa rìn ní ọ̀nà tó tọ́, láti máa hùwà rere. Nítorí náà kò ń ṣe nǹkan tí Jésù mú wá sáyé nìyẹn. Nǹkan tí Jésù mú wá sáyé ó ń láti jẹ́ wípé nǹkan tó yẹ pé kò sẹ́nikẹ́ni tó ti mú wá sáyé ni. Jésù sì sọ nípa rẹ̀, ó ní wípé òun ní kí ni o, ìyè àìnípẹ̀kun. Ó ní ìyè àìnípẹ̀kun. Lánàá mo sọ fún wa wípé nǹkan tí wọ́n ń pè ní ìyè àìnípẹ̀kun, torí pé mo fi ìwé Jòhánù orí kẹfà, ìwé Jòhánù orí kẹfà, mo ka ẹsẹ̀ 40, mo sì ka ẹsẹ̀ 39 náà, mo kà ó tó sọ fún wa nípa wípé ìyè àìnípẹ̀kun ó ní í ṣe pẹ̀lú àjíǹde kúrò nínú òkú. Ìyẹn ni wípé Jésù Kristi yóò jí wa dìde ní ìkẹyìn. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, nǹkan tí Ọlọ́run sọ fún wa nìyẹn. A sì sọ wípé báwo ni yóò ṣe dá wa lójú pé lóòótọ́ ni, òun ni wípé a gbàgbọ́ nínú ìhìnrere Kristi. Tá a bá gbàgbọ́ nínú ìhìnrere Kristi, ó túmọ̀ sí pé a gbàgbọ́ wípé Ọlọ́run jí Jésù dìde kúrò nínú òkú. A ó sì rí i pé kò ṣeé ṣe kéèyàn gbàgbọ́ nínú nǹkan tí èèyàn ò gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti ń tẹ̀lé àwọn ẹ̀kọ́ tí mo máa ń ṣe, mo máa ń sọ fún yín wípé ọ̀rọ̀ méjì lápapọ̀ tí wọ́n ń pè ní ìgbàgbọ́, kéèyàn gba nǹkan tí èèyàn gbọ́. Nítorí náà kò ṣeé ṣe láti gba nǹkan tí a ò gbọ́. Nítorí náà tí a bá fẹ́ kéèyàn gbàgbọ́ nínú Kristi, kí ni nǹkan tá a ṣe? A ó wàásù ìhìnrere Kristi tó ní í ṣe pẹ̀lú àjíǹde rẹ̀. Ní àná mo sọ fún wa láti inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, mo fi Pétérù ṣàpẹẹrẹ wípé nǹkan tí Pétérù wàásù lọ́jọ́ Pentikọ́sì òun ni wípé ó sọ nípa àjíǹde Kristi. Ó sọ nípa àjíǹde Kristi. Tá bá tún lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3 báyìí, ká tún wo nǹkan mìíràn torí pé ó tún láǹfààní míì, ó tún láǹfààní mìíràn láti wàásù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3 náà. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ ńbẹ̀. Ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ 11. Ó ní pé bí arọ tí a mú lára dá sì ti di Pétérù àti Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọ tọ̀ wọ́n ní ìloro tí à ń pè ní ti Sólómọ́nì. Ẹnu yà wọ́n gidigidi. Nígbà tí Pétérù sì rí i, ó dáhùn wí fún àwọn ènìyàn pé ẹ jẹ́ ń tiẹ̀ ọ̀kọ́kọ́ sẹ́nu kù ń bí báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí ò ní wípé wọ́n mú arọ lára dá. Ìyẹn ni pé nípa agbára Ọlọ́run láti sì mú arọ lára dá, àwa náà mọ̀ pé iṣẹ́ ìyanu ni. Nítorí náà iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ níbi tá à ń sọ yìí. Nígbà tí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, àwọn èèyàn á péjọ wípé ah, ohun àgbàyanu leléyìí o, kàyéfì leléyìí o, eléyìí yà wá lẹ́nu o, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n ń béèrè fún kí ni ìtumọ̀ eléyìí, báwo ló ṣe ṣẹlẹ̀? Nítorí náà, torí pé wọ́n ń béèrè nǹkan yẹn, Pétérù ò lo àǹfààní yẹn láti lè sọ wípé nǹkan tá fẹ́ ká mọ̀ ní pé àwa tẹ̀ ń wò yìí, àmì òróró tọ́lọ́run fún wa ó yàtọ̀, ó yàtọ̀ sí ti gbogbo ènìyàn. Nítorí náà ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àwa tẹ̀ ń wò yìí, àwa very very anointed. Pétérù ò sọ bẹ́ẹ̀. Pétérù gbogbo ìgbà tí iṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀, tí kàyéfì bá ti ṣe àwọn èèyàn, nǹkan tó máa ń ṣe ni pé á lo àǹfààní yẹn láti wàásù nǹkan tá à ń pè ní ìrere Kristi gangan fún wọn. Nítorí pé ipa tó yẹ kí iṣẹ́ ìyanu kó nìyẹn. Iṣẹ́ ìyanu kò ń ṣe nǹkan tó jẹ́ wípé Ọlọ́run torí ẹ̀ gan-an, wípé Ọlọ́run, wípé nǹkan tọ́lọ́run kàn fẹ́ ṣe nìkan yẹn nínú ayé wa nìyẹn tá a bá gba iṣẹ́ ìyanu. Nǹkan tọ́lọ́run fẹ́ ṣe ni pé ó fẹ́ fi polongo ìhìn rere débi wípé àwọn èèyàn ó máa wò pé ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Látàrí bẹ́ẹ̀, látàrí kàyéfì tó ń ṣe wọ́n yẹn, a wàá lo àǹfààní yẹn láti wàásù ìhìn rere Kristi. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ rẹ̀.
Ẹ já lọ sínú ìwé Jòhánù, kí mo sì máa ka, mo sì máa padà sínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹta yẹn o. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà ló pọ̀. Ẹ já lọ sínú ìwé Jòhánù orí kẹfà, Jòhánù orí kẹfà, ẹsẹ̀ ìkejì. Ọ̀pọ̀ ènìyàn sì tọ̀ ọ́ lẹ́yìn nítorí tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ń ṣe lára àwọn aláìsàn. Ṣẹ́rí bá kí ni ìdí ẹ̀ tí wọ́n fi wá sọ́dọ̀ ẹ̀? Torí pé wọ́n rí iṣẹ́ àmì tó ń ṣe, iṣẹ́ ìwòsàn tó ń ṣe. Nítorí náà nǹkan tí iṣẹ́ ìyanu máa ń ṣe ni pé ó máa ń jẹ́ káwọn èèyàn wá sọ́dọ̀ Kristi. Ó máa ń pe èrò pèrò sọ́kọ̀ ní iṣẹ́ ìyanu jẹ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá rí ibi tí iṣẹ́ ìyanu ti ń ṣẹlẹ̀, àwọn èèyàn ó pọ̀ ńbẹ̀ nítorí pé ó máa ń pèrò wá ni. Ó ní pé ọ̀pọ̀ ìjọ ènìyàn wá nítorí pé wọ́n rí iṣẹ́ àmì rẹ̀. Ṣùgbọ́n ẹ wá wò kí wá ní nǹkan tí Ọlọ́run fẹ́ gan, tó fẹ́ gangan, tó yẹ pé Ọlọ́run torí ẹ̀ ṣiṣẹ́ ìyanu. Ẹ já lọ sí orí kẹjọ ẹsẹ̀ 30, ìyẹn ní orí 8 ẹsẹ̀ 30. Ó ní bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, ọ̀pọ̀ ènìyàn sì gbà á gbọ́. Nítorí náà kí ló mú ìgbàgbọ́ wá? Ṣiṣẹ́ ìyanu ni? Rárá. Kí ló mú ìgbàgbọ́ wá? Ó ní pé bó ti ń sọ nǹkan wọ̀nyí. Nítorí náà ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ Ọlọ́run ló mú ìgbàgbọ́ wá. Kò ń ṣe iṣẹ́ ìyanu ló mú ìgbàgbọ́ wá. Iṣẹ́ ìyanu máa ń pe àkíyèsí àwọn ènìyàn wá, ó máa ń jẹ́ káwọn ènìyàn wá ni. Kò ń ṣe wípé òun yóò jẹ́ káwọn èèyàn gbàgbọ́. Nǹkan tí yóò jẹ́ káwọn èèyàn gbàgbọ́ òun ni ọ̀rọ̀. Ọ̀rọ̀ lèèyàn ń gbàgbọ́, kò ń ṣe iṣẹ́ ìyanu lèèyàn ń gbàgbọ́ láti rí ìgbàlà. A ó rí i pé Mósè náà nígbà tí nínú ìwé Ẹ́kísódù orí kẹta, nígbà tí ó rí iná tó ń jó ní àárín koríko lórí orí òkè, tó sì rí i pé iná ń jó ṣùgbọ́n koríko yẹn ò jó, ìyẹn ni pé ó jẹ́ nǹkan ìyanu. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣe? Ó wá wá, ó lọ wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nítorí náà Ọlọ́run lo iṣẹ́ ìyanu yẹn, nǹkan ìyanu yẹn láti pàkíyèsí ara rẹ̀ sóun ni. Nítorí náà pé a rí iṣẹ́ ìyanu, bóyá àwa la gba iṣẹ́ ìyanu o, tàbí bóyá a rí iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ fún ẹlòmíràn, kí ni nǹkan tọ́lọ́run fi ń ṣe? Ó fi ń pe àkíyèsí ni. Ó fi tó bá ti wá pe àkíyèsí wa, kí ni nǹkan tá a nílò láti wá tẹ́tí sí, kí ni nǹkan tó ní láti sọ, òun náà ni ìwàásù ìhìnrere. Ẹ jẹ́ padà sí ibi tí a ti ń bọ̀, ìyẹn ni ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹta, ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹta ẹsẹ̀ 11. Ó ní pé bí arọ tí a mú lára dá sì ti di Pétérù àti òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré tọ̀ wọ́n lọ ní ìloro tí a ń pè ní ti Sólómọ́nì, ẹnu yà wọ́n gidigidi. Nígbà tí Pétérù sì rí, ó dáhùn, ó wí fún àwọn ènìyàn pé, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, èéṣe tí ẹ fi ń ṣe, tí a fi ń ṣe yín sí èyí, tàbí èéṣe tí ẹ̀yin fi tẹjúmọ́ wa bí ẹni pé agbára tàbí ìwà mímọ́ wa ni àwa fi ṣe tí ọkùnrin yìí fi ń rìn? Ọlọ́run Ábúráhámù àti ti Ísákì àti ti Jákọ́bù, Ọlọ́run àwọn bàbá wa, òun ni ó ti yin Jésù ọmọ rẹ̀ lógo, ẹni tí ẹ̀yin fi lé wọn lọ́wọ́, tí ẹ̀yin ṣẹ́ níwájú Pílátù nígbà tí ó pinnu rẹ̀ láti dá a sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ṣẹ́ ẹni mímọ́ àti olóòótọ́ ni, ẹ̀yin sì béèrè kí a fi apànìyàn fún yín, ẹ̀yin sì pa olùpilẹ̀ṣẹ̀ ìyè, ẹni tí Ọlọ́run sì ti jí dìde kúrò nínú òkú, ẹlẹ́rìí èyí tí àwa ń ṣe. Ṣẹ́rí báyẹn? Gbogbo nǹkan tí Pétérù sọ yẹn, kí ló dá lé lórí? Ó dá lórí àjínde Kristi. Ó dá lórí àjínde Kristi. Nítorí náà nǹkan tí wọ́n ń pè ní, ẹ rí i pé àwọn wo ló ń wàásù fún? Àwọn tó yẹ kí wọ́n ti gbàgbọ́. Kí ló ń wàásù fún wọn? Ó ń sọ nípa àjínde Kristi. Nítorí náà ẹni tó bá ń wàásù ìyìn rere, ó ń ṣe ìkéde ni. Ìdí ẹ̀ la fi máa ń pè ní ìkéde. Ẹ rí i pé tó bá sọ pé ìkéde, ìkéde túmọ̀ sí wípé ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Àwa ń ṣe ìkéde nípa ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Tí ò bá sí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, ìyẹn ò ń ṣèkéde, àsọtẹ́lẹ̀ nìyẹn. Tàbí bóyá èèyàn kan ń sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ìyẹn ò ń ṣèkéde. Tí wọ́n bá sọ wípé ìkéde, ìkéde ni ìyìn rere, ni ìwàásù ìyìn rere jẹ́. À ń ṣe ìkéde ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ yẹn? Òun ni àjínde Kristi. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú ẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ sẹ́ni yẹn? Òun ni wípé yóò ní ìyè.
A ó rí i pé àwọn tí wọ́n ń wàásù ìhìnrere Kristi fún, tí wọ́n ń sọ nípa àjíǹde Kristi fún yìí, àwọn tó jẹ́ wípé àwọn ò tí ì gbàgbọ́ tàbí pé wọ́n sojú wọn ni Jésù Kristi ló ti jíǹde ni. Tó bá yẹ pé ojú wọn ni Jésù ṣe jíǹde, wọn ò nílò láti máa wàásù fún wọn, nítorí pé ìyẹn ò ń ṣe gbàgbọ́. Nǹkan tó bá ṣẹlẹ̀ lójú èèyàn, tó yẹ kó ṣẹlẹ̀ lójú èèyàn kòrókòrò, a nílò láti gbàgbọ́, ó ṣẹlẹ̀ lójú wa ni. Ṣùgbọ́n àwọn eléyìí kò ṣẹlẹ̀ lójú wọn. Ipò yẹn náà ni a wà lénìí. Àwọn tá àti wàásù ìhìnrere Kristi fún, àwọn tá a máa bá pàdé tá a bá ti ń jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán wa láti wàásù ìhìnrere Kristi fún wọn, àwọn tó jẹ́ wípé wọ́n wà ní ipò yẹn náà ni. Kò ń sojú gbogbo wa ni Jésù Kristi ti jíǹde, kò sẹ́ni tó wà ńbẹ̀ nínú gbogbo wa. Nítorí náà a ní láti gbàgbọ́ nínú rẹ̀ ká tó lè di ẹni yìí. Báwo la ṣe mọ̀? Ẹ já lọ sínú ìwé Róòmù. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9, ó sọ nípa nǹkan tó jẹ́ ohun àmúyẹ kéèyàn tó lè di ẹni ìgbàlà. Pé kí ni wọ́n ń pè pé èèyàn jẹ́, tí wọ́n bá pè èèyàn di ẹni ìgbàlà, kí lẹ́ni yẹn ti ṣe tí a fi ń pè ní ẹni ìgbàlà? Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9, ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé kí ni tó gbàgbọ́ nínú ọkàn, ìyẹn ni pé nǹkan kan wà tí a gbọ́dọ̀ gbàgbọ́. Nǹkan tá a sì gbọ́dọ̀ gbàgbọ́ yẹn, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a ti gbọ́, àbí? Ó ní pé tí ìwọ fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tó o sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé, ẹ wo nǹkan tí ó sọ tẹ̀lé o, pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ìyẹn ni wípé nǹkan tí wọ́n wàásù fún ẹ ò ní pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, ìyẹn náà ló sì gbàgbọ́, ó ní a ó ṣe kí ni o, a ó gbà ọ́ là, a ó gbà ọ́ là. Nítorí náà tí a bá ń sọ àwọn nǹkan mìíràn fáwọn èèyàn gẹ́gẹ́ bí tá à ń sọ, tá à ń pè ní ìkéde wàásù ìhìnrere Kristi, tó yẹ pé nǹkan tá à ń sọ fáwọn èèyàn ni pé a ní program báyìí ní church wa, ẹ wá sí church wa, tá a pè yẹn ní ìwàásù ìhìnrere, tá a pè yẹn ní evangelism, ìyẹn òun ṣe evangelism o. Tá a sọ wípé ènìyàn báyìí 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 báyìí, ìránṣẹ́ Ọlọ́run báyìí báyìí báyìí, ó ń bọ̀ ní ìjọ wa, ẹ wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ó bá pàdé, ìyẹn òun ṣe wàásù ìhìnrere Kristi. Nítorí pé ìwàásù ìhìnrere Kristi ni nǹkan téèyàn ó gbàgbọ́ tí ó sì fún èèyàn ní ìgbàlà. Ó sọ nígbà ó ní pé tí ìwọ sì gbàgbọ́ wípé Ọlọ́run jí dìde. Nítorí náà nínú ìwàásù ìhìnrere Kristi, èèyàn gbọ́dọ̀ sọ nípa àjíǹde Kristi. Nítorí ẹlòmíì lè béèrè, ẹni tó bá tiẹ̀ lárò jinlẹ̀ ó lè béèrè lọ́wọ́ ẹ, lóòótọ́ ó ti sọ fún mi nípa àjíǹde Kristi, báwo ló ṣe yí ayé mi padà, kí ló kàn mí ń bẹ̀? Ó lè béèrè lọ́wọ́ wa pé kí ló kàn mí ń bẹ̀. Nǹkan tó fi kàn wá ó ní pé àjíǹde Kristi ó ní ìdánilójú wípé Ọlọ́run ó fún àwa náà ní ìyè àìnípẹ̀kun, yẹn ni pé yóò jí àwa náà dìde. Nítorí pé ìyẹn ni ìrètí onígbàgbọ́. Ìrètí onígbàgbọ́ kò ń ṣe wípé òwò rẹ ó máa lọ déédé, ọjà rẹ ó máa lọ déédé, ìgbésí ayé rẹ ó máa lọ déédé, mọ̀lẹ́bí rẹ nǹkan máa lọ déédé ńbẹ̀, bẹ́ẹ̀ náà ni ayé rẹ ó máa tẹ̀síwájú. Ìfẹ́ Ọlọ́run ní ká yẹ wọ́n tẹ̀síwájú, kò ń ṣe pé mi ò sọ pé yẹn ò ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù tí ń pè ní ìrere Kristi ò ní pé ìyè àìnípẹ̀kun. Ó ní pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà téèyàn bá gbàgbọ́, ẹlòmíì ó lè sọ, ó lè béèrè lọ́wọ́ wa pé kí ni nǹkan tí ó wà fún mi níbẹ̀ yẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ní pé what is in it for me, what is in it for me nínú gbogbo nǹkan tó ń sọ yìí. Jésù Kristi ti dá wa lóhùn, ó ní pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní í ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Kí ni ìyè àìnípẹ̀kun yẹn? Àjíǹde kúrò nínú òkú ni à ń pè ní ìyè àìnípẹ̀kun. Ohun tó jẹ́ ìrètí onígbàgbọ́, ohun tó ṣe pàtàkì jù nìyẹn. Ẹ rí i pé ìdí ẹ̀ nìyẹn tí Paul fi sọ pé tó bá jẹ́ wípé tí àjíǹde òkú ò bá sí, ó ní pé a jẹ́ òtòṣì jùlọ, ó ní pé gbogbo ìwàásù wa àti ìgbàgbọ́ wa, ó ní pé asán ni. Ìyẹn ni pé lórí ẹ̀ nǹkan tí ìgbàgbọ́ wa dìrọ̀ mọ́ nìyẹn. Tí wọ́n máa pè èèyàn jẹ́ Kìrìsìtẹ́nì, tí wọ́n pè èèyàn ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nǹkan tí ìgbàgbọ́ èèyàn dìrọ̀ mọ́ òun ni pé a ó ní àjíǹde kúrò nínú òkú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn tó jẹ́ onígbàgbọ́ ṣáájú wa, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ onígbàgbọ́ ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, wọ́n lè sọ wípé ìgbà míì wà wọ́n wá tó bá pé ìwàásù ìrere Kristi ó ní í ṣe pẹ̀lú inúnibíni, tó yẹ pé inúnibíni a ó ṣe inúnibíni sí wọn, tí wọ́n sì mọ̀ pé ó lè lakú lọ, wọn kì í fà sẹ́yìn. Ìdí ẹ̀ ní wípé nǹkan tó jẹ́ ìrètí wọn, nǹkan tí ìgbàgbọ́ wọn dì mú, òun ni wípé a ó jí àwọn dìde ní ìgbà kẹyìn. Nǹkan tó wà, nǹkan tí ìgbàgbọ́ wọn dìrọ̀ mọ́ nìyẹn. Nítorí náà wípé bóyá nǹkan le fún wọn, nǹkan ò rọrùn fún wọn, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó lè bomi tútù sí wọn lọ́kàn nípa ìgbàgbọ́ wọn. Ìdí ẹ̀ nìyẹn tó nítorí pé wọ́n mọ̀ wípé nítorí àjíǹde kúrò nínú òkú, òun ni àwọn ṣe gba Kristi. Ẹgbà míì wà tó yẹ pé ẹlòmíì wà tó yẹ pé torí pé nǹkan ò lọ déédéé fún un ní ayé yìí ló fi bẹ̀rẹ̀ sí í fà sẹ́yìn. Ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ń gbàdúrà, ṣùgbọ́n ìgbà míì wà Tó jẹ́ wípé àwọn nǹkan yẹn èèyàn lè máa retí ẹ̀ kó má tí ì yí padà. Ìgbà míì wà tó tiẹ̀ lè má yí padà gan, nítorí pé àwọn tá à ń sọ yìí, àwọn onígbàgbọ́ àkọ́kọ́ tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan tí wọ́n là kọjá látàrí ìgbàgbọ́ wọn, tí wọ́n bá gbọ́ báwa ṣe ń ṣe lónìí, wọ́n mọ̀ wọ́n fọwọ́ lẹ́rán ni pé ah ah, báwo làwọn yìí ṣe wá rí báyìí? Nítorí wípé wọ́n mọ̀ wípé nǹkan tí àwọn ń wò, nǹkan tí ìgbàgbọ́ àwọn ń dìrọ̀ mọ́, òun náà ni ìlérí tí Jésù ṣe nípa ìyè àìnípẹ̀kun. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.